Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti pa á láṣẹ fún àwọn lọ́gàálọ́gàá láti lọ́ọ́ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe ẹ̀rí ayẹyẹ kan. Àwọn ọba aládé láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda Nnamdi Kanu. Àwọn ọ̀dọ́ ti Yorùbá Nation ni wọ́n ti gbóṣùbà káre fún àwọn ọba aládé lórí ipa tí wọ́n kó fún ìtúsílẹ̀ Olóyè Sunday Ìgbòho. Àwọn ọmọ ológun ti ṣe àṣeyọrí látàrí bí wọ́n ṣe mú ọ̀kan lára àwọn ènìyàn gbòógì tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Asisat Oshoala ló ti dá sí ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Benfica àti Real Madrid. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òǹtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ lójú ẹsẹ̀ fún gbogbo àwọn adarí ní àjọ àwọn ti ètò ìlera tí wọ́n ti lo ọdún kan lẹ́nu iṣẹ́ àbí jù bẹ́ẹ̀ lọ láti kọ̀wé fi ipò wọn sílẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní àwọn adarí lẹ́ka ti ètò ìlera, ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ àti àwọn àjọ mìíràn tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde láti ìlú Àbújá ní òní, wọ́n sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu àwọn àtúnṣe kan èyí tí wọ́n gbé ṣe lẹ́ka náà, èyí tí wọ́n fi sọ di mímọ̀ wípé adarí kan kò gbọdọ̀ lò ju ọdún 8 lọ ní ipò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n ti wá fi ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé wọ́n ti wá kàn nípa fún gbogbo wọn báyìí láti lọ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ nítorí wọ́n ti lo àsìkò tó yẹ kí wọ́n lò lẹ́nu iṣẹ́ ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ káàkiri wípé wọ́n ti pa á láṣẹ fún àwọn ẹni tí ń sanwó oṣù wọn wípé kí wọ́n fi gbígún owó oṣù àwọn aráabí yìí, tí wọ́n bá sì ti gbà jù bẹ́ẹ̀ lọ kí wọ́n dá owó náà padà sínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọba aládé tó ń lọ bíi 88 ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ṣe ẹ̀rí ọdún Argungu Fish Festival gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ náà. Igbákejì gómìnà Umar Tafida òun ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ayẹyẹ náà, èyí tí ó fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì sọ di mímọ̀ pé inú àwọn dùn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ẹ̀rí ọdún náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà ní ìkàlẹ̀ fún ayẹyẹ náà ló jẹ́ èyí tí yóò wà nínú ìwé ìtàn ayẹyẹ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n tún fẹ́ fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn kọrinkọrin tí wọ́n yọjú síbi ayẹyẹ ẹja yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò tún gbóṣùbà káre fún gómìnà àwọn, gómìnà Nasiru Idris, látàrí bó ṣe ṣe gbogbo ohun tí ó ṣe gẹ́gẹ́ bí àtìlẹ́yìn fún àwọn ìgbìmọ̀ náà láti rí i pé oníkálukú ṣe ojúṣe wọn kí àṣeyọrí lè dé bá ayẹyẹ ẹja náà. Àwọn ọba aládé láti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọba aládé láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda ẹni tí ó jẹ́ olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu àbí kí wọ́n dá padà sí orílẹ̀-èdè Kenya níbi tí wọ́n ti fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú tí wọ́n pagi ìkìlọ̀ wípé tí wọ́n bá ń dá Nnamdi Kanu dúró, yóò máa bu omi rin àwọn ìbínú kan Tó ń wá láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ní agbègbè náà. Ọba Aládé Lawrence Ogubuzu, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọba gbòógì ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn lọ́balọ́ba àti àwọn olórí ẹ̀sìn ní gbọ̀ngàn kan tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé inú òun kò dùn bí nǹkan ṣe ń lọ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé a gbọ́dọ̀ bá ara wa sọ òtítọ́. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀ wípé ó dùn òun wípé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti sọ̀rọ̀ ṣáájú kó tó di wípé aṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ wípé àsìkò ti tó láti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu àbí kí wọ́n dá padà sí orílẹ̀ Kenya àbí London níbi tí wọ́n ti fi ọwọ́ òfin gbé. Ó ní bí ó ṣe wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá bí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló ti ń fa oríṣiríṣi sílẹ̀ ní apá ọ̀dọ̀ wọn. Kódà àwọn ọ̀dọ́ àwọn kò gbàgbọ́ nínú àwọn mọ́. Wọ́n rò wípé bí àwọn ṣe ń wá sí ìlú Àbújá, owó ni àwọn wá ń gbà. Àwọn ọ̀dọ́ ti Yorùbá Nation ni wọ́n ti gbóṣùbà káre fún gbogbo àwọn ọba aládé káàkiri ilẹ̀ Oòduà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ipa àwọn ọba yìí ló jẹ́ kí wọ́n yọ̀ǹda olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde fún àwọn oníròyìn ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ọba aládé àti àwọn ènìyàn tí wọ́n kó ipa ribiribi láti rí pé olóyè Sunday Ìgbòho ó gba ìtúsílẹ̀. Nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ náà, Prophet Ayọ̀dé Ológunlolúwa, tí ó dúró gẹ́gẹ́ bí ààrẹ fún àwọn Yorùbá Nation tàbá sọ̀rọ̀ nípa ti àwọn ọ̀dọ́ wọn. Bákan náà ni Olúmáyọ̀wá, ẹni yìí ló dúró fún àwọn ọ̀dọ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho, ẹni tó jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá, lẹ́yìn ọ̀pọ̀ ìgbà tó ti kojú oríṣiríṣi àwọn ìṣòro kan kó tó di wípé ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní mọ̀ pé àwọn dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ọba aládé nítorí pé wọ́n ti fi ìwà ìṣọ̀kan hàn lórí Sunday Ìgbòho. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé afurasí ọmọ ẹgbẹ́ Boko Haram tó lẹ́nu Sádíkù ni wọ́n ti rán lọ sí ọ̀run àrèmábọ̀, òun àti àwọn ènìyàn rẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ṣe àṣeyọrí yìí níbi tí àwọn aráabí yìí fi orí pamọ́ sí ní agbègbè kan tí wọ́n pè ní Luma Banana ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pè ní Bogu ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní àárọ̀ òní níbi tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n sì kọlu àwọn aráabí yìí níbi tí wọ́n fi orí pamọ́ sí. Wọ́n ní Sádíkù yìí, gẹ́gẹ́ bó ṣe rí àwọn ọmọ ológun tí wọ́n rọ̀gbà yí wọn ká ní òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ọmọ ológun yìí, èyí tó lọ fún bí wákàtí púpọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn àwọn ọmọ ológun ló rẹ́yìn àwọn tí Sádíkù ti Boko Haram, tí ọ̀pọ̀ ní wọ́n sì sá lọ pẹ̀lú ìfarapa sínú igbó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Asisat Oshoala ló ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ni wọn yóò máa jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Benfica yìí ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn ní ìsọ̀rísọ̀rí kó tó di wípé wọ́n pèrègede sí ìpele tí ó kàn. Ní báyìí wọ́n tuntun gbé wọn ti ara wọn. Asisat Oshoala ló ti wá dá sí ọ̀rọ̀ náà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọn yóò máa fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé abala èkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.